The best. You'll be among the most successful. Miracles will begin to happen through you.
Bẹ́ẹ̀ ni lórúkọ rẹ̀ ni a péjọ ní àárọ̀ ẹ̀ tí ẹ ti ń wò mí. Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọmọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tuntun mọ́ rí ìmọ́lẹ̀ ọjọ́ ẹni ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mọ̀ṣọ́, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni èmi àti rí gbà lábẹ́ ètò ọ̀run ṣí òun náà ni a tún wà ní àárọ̀ yìí. Ǹjẹ́ kí ni àkọlé wa, ètò wa ti àárọ̀ yìí? Òun náà ni Ṣó o mọ Jésù? Ṣó o mọ Jésù? Òun náà ni àkọlé ètò wa ní àárọ̀ yìí. Kí wá ní àkọ́sórí wa ti àárọ̀ yìí? Àkọ́sórí wa èyí tí a ó rí nínú ìwé Jóòbù orí 13 ẹsẹ̀ 15, òun ni a ó ti rí àkọ́sórí wa títí. Bí ó tilẹ̀ pa mí, síbẹ̀ èmi yóò máa gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n èmi yóò máa tẹnumọ́ ọ̀nà mi ní iwájú rẹ̀. Lẹ́ẹ̀kan sí, bí ó tilẹ̀ pa mí síbẹ̀ èmi yóò máa gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n èmi yóò máa tẹnumọ́ ọ̀nà mi ní iwájú rẹ̀. Òun náà ni àkọ́sórí wa ti tèní. Bíbélì ìka wa tèní, níbo ni a ó ti rí òun náà kà? Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣeun bàbá àrà tí ẹ bá wa dá sí ètò títí èní. Orí lórí ètò ọ̀run ṣe òun náà ni a tún wà ìtì akọ láti wà lùṣọ́kùtàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ibo ni a ti rí Bíbélì káwa tèníkà? A rí Bíbélì káwa tèníkà nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 2 sí dé 10. Lúùkù orí 7 ẹsẹ̀ 2 sí dé 10, òun ni a ti rí Bíbélì káwa tèníkà. Ẹ máa bá wa ká lọ. Ṣé o mọ Jésù? Òun ni àkọlé títàárọ̀ yìí. Ṣé ẹ gbàgbé? Èyí tí ó kà báyìí pé ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó ṣọ̀wọ́n sí fún ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tí ó gbúròó Jésù, ó sì rán àwọn àgbààgbà Júù sí i, ó bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá mú ọmọ ọ̀dọ̀ òun ní ara dá. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ ní ẹni tí ìbá ṣe èyí fún, nítorí ó fẹ́ràn orílẹ̀-èdè wa, ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa. Jésù sì ń bá wọn lọ. Nígbà tí kò sì jìnnà sí etí ilé mọ́, balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ rẹ̀ sí i wípé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí èmi kò tó tí ìwọ ìbá fi wọ ibẹ̀ abẹ́ òrùlé mi. Nítorí náà èmi kò sì rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n sọ gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ tí ó ní ọmọ ogun ní ẹ̀yìn mi. Mo sì wí fún ọ̀kan pé, lọ, a sì lọ, àti fún òmíràn pé, wá, a sì wá, àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, ṣe èyí, a sì ṣe é. Ibí ní Bíbélì a sì ṣe é. Nítorí Jésù gbọ́ nǹkan wọ̀nnì, ẹnu yà á sí i, ó sì yípadà sí ìjọ ènìyàn tí ó tọ̀ ọ́ lẹ́yìn, ó wí pé, mo wí fún yín, èmi kò rí irú ìgbàgbọ́ ńlá bí èyí rí àwọn ènìyàn Ísírẹ́lì. Ní ìgbà tí àwọn oníṣẹ́ sì padà re ilé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ṣàìsàn, ara rẹ̀ sì dá. Ibí ní Bíbélì káwa tì ní yóò parí sí. Kí wá ní olùṣọ́ Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lẹ́yìn nínú ètò wọn? Ẹ máa bá wa ká lọ. Báwo ni ìwọ ṣe mọ Jésù sí láti jẹ́ kí o rí ohun tí o fẹ́ gbà nípa rẹ̀? Ní inú ìwé Matthew orí 8 ẹsẹ̀ 1 sí dé 3, èyí tí a rí ìkẹ́ Jésù níbẹ̀ tí ó sọ báyìí pé nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́.
Lójú kan náà, adẹ́tẹ̀ náà sì di mímọ́. Ìdí tí adẹ́tẹ̀ yìí fi lọ bá, ó mọ̀ pé Jésù lè sọ òun di mímọ́ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀, ó sì rí iṣẹ́ ìyanu rẹ̀ gbà. Bákan náà, tí a bá tún ní ká fojú inú wò, tá a bá tún lọ ṣà nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 15 sí dé 34, a ó tún rí arábìnrin onísun ẹ̀jẹ̀ tí ó ti ń sun ẹ̀jẹ̀ fún ìgbà pípẹ́ wá, tí ó jẹ́ tí ó gbúròó Jésù, tí ó mọ̀ pé bí ìjọ́kíjọ́ tó ń bá rí Jésù, bí òun bá súnmọ́ àbí tó máa fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara òun yóò dá. Lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀, ó rí àǹfààní àti súnmọ́ Jésù, ó sì fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara rẹ̀ sì dá lọ́gán. Bákan náà, bàbá tún wá rántí ẹsẹ̀ Bíbélì wa tí a kà láàárọ̀ yìí, tí a rí bí arákùnrin náà ṣe ní ìgbàgbọ́, tí ó mọ̀ pé bí o bá pàṣẹ fún àìsàn, àìsàn náà yóò lọ ní lọ́gán. Àmọ́ bí o bá gbàdúrà, bó bá mọ irú ẹni tí ò ń gbàdúrà sí, ìgbàgbọ́ yẹn yóò nípọn bí awọ erin. Lẹ́sẹ̀kẹsẹ̀ àdúrà rẹ yóò sì gbà. Èyí fún gbogbo ohunkóhun tí o bá béèrè. Ní ìgbà tí a ṣe àṣeyọrí àgọ́ àjọ ọlọ́dọọdún kan èyí tí a ṣe tán, ní ìgbà náà ni mo wá mo ní ìjọ Ìràpadà ti Ọlọ́run, òun ni mo wá sọ wípé mo fẹ́ sùn, wípé mo fẹ́, ó ti rẹ̀ mí gidigidi. Bẹ́ẹ̀ ni mo sọ pé mo fẹ́ fi ẹ̀gbẹ́ lélẹ̀ láti sùn, mi ò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó dí mi lọ́wọ́ ní oorun tí mo fẹ́ sùn yìí. Léyìí tí mo wí fún ìyàwó àti àwọn ọmọ. Ní kété tí mo sùn tán, bẹ́ẹ̀ ni arábìnrin kan wá láti òkè ọya sọ̀kalẹ̀ tó sọ pé òun béèrè mi. Bẹ́ẹ̀ ni ó béèrè níyàwó àwọn ọmọ mi pé, ǹjẹ́ bàbá yín ń bẹ ńlé bí? Mo wá, àwọn ọmọ mi ò sì lè kàn lè parọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún pé bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ ńlé, àmọ́ wọ́n ń sùn. Bẹ́ẹ̀ ni ó béèrè lọ́wọ́ wọn pé ṣé kì yóò jáde mọ́ ní èní ni? Wọ́n wá ní lénìí, ta ló ń béèrè pé ṣé wọ́n yóò jáde lónìí? Bẹ́ẹ̀ lobìnrin náà ní pé, à, níwọ̀n ìgbà tí wọ́n ti wà nílé, èmi ò dúró dìgbà tán bá tó jáde náà ni. Bẹ́ẹ̀ ni arábìnrin takú sí ẹnu ọ̀nà tí ò lọ, níbẹ̀ náà ni wọ́n ti fún ní oúnjẹ, ó sì dúró sí ẹnu ọ̀nà náà ni. Ní ìgbà mìíràn, ìyàwó mi a máa wá láti jí mi. Ní ìgbà tí ó wá wá láti jí mi ni mo wá jẹ́ kó mọ̀ pé ó dàbí ẹni wípé mò ń gbọ́ tí ẹnìkan ń béèrè mi ní ẹ̀ẹ̀kan. Nítorí èyí, ó kúkú jẹ́ kí eléyìí kó jẹ́ kó mú mi jáde láti jẹ́ pé kí n lọ rí ẹni tí ó ń béèrè mi lẹ́ẹ̀kan, èyí tí í ṣe arábìnrin yìí. Kí ni ohun tí arábìnrin sì bá wá? Ó ní ìgbàgbọ́ wípé bí n bá lè fi ọwọ́ kan òun ní orí ní ẹ̀ẹ̀kan, gbogbo ohun tí ó ìdojúkọ tí òun ní yóò padà sí ohun rere fún òun, òun yóò sì rí iṣẹ́ ìyanu òun gbà. Ní ìwọ̀n ìgbà tí o bá lọ sí iwájú Ọlọ́run láti lọ gbàdúrà, ìwọ ti ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti ń gbọ́ ọ. Ǹjẹ́ ìwọ mọ̀ pé bí o ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, gbogbo nǹkan tí o fẹ́ kó ṣe, òun náà ni ó ṣetán láti ṣe fún ọ bí? Ǹjẹ́ ìwọ mọ̀ dájú pé ó ṣetán láti tán gbogbo ìṣòro rẹ bí? Bí ìwọ bá wá gbàgbọ́ pẹ̀lú eléyìí, a jẹ́ pé mo kú ọ kú oríire o, torí pé gbogbo ìṣòro rẹ ó ti di àfìsẹ́yìn tí eégún fi ṣọ. Bí ìwọ bá wá ní àǹfààní àti máa wò mí fún ìgbà àkọ́kọ́, torí ibí ni ètò ọ̀run ṣì tèní tí yóò parí sí, mo fẹ́ kí o fi ètò ọ̀run ṣì ti tèní kí o fi ránṣẹ́ sí ẹnìkan. Má gbàgbé o pé mo ní ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, mo sọ fún yín ní ọ̀sẹ̀ tí ó kọjá pé bí ẹ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́, tí ẹ sì ń share, tí ẹ sì ń comment, tí ẹ sì ń ṣe àmì sí ohun tí ẹ ń rí, tí ẹ ń wò, gbogbo ìṣòro yín kó tó di ní oṣù tó ń bọ̀, ní ìwòyí oṣù tó ń bọ̀, gbogbo ẹ̀ ni ó ti di ìtàn, ni ó ti di ẹ̀rí ní orúkọ Jésù. Má gbàgbé láti ṣe ohun tí mo ní kó ṣe, ìwọ náà yóò sì rí ẹ̀rí jẹ́ ní orúkọ Jésù, torí iṣẹ́ ìyanu òní eléyìí tí ò ń wò yìí. Àwọn tí o bá fi fún náà, wọ́n ó gba iṣẹ́ ìyanu nípasẹ̀ tirẹ̀ bí o ṣe ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Key point kí a tó máa lọ, kókó ọ̀rọ̀. Fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́ nínú àdúrà rẹ nísinsìnyí wípé ó lè gbọ́ ọ, wípé gbogbo ìṣòro rẹ ni yóò di pẹ̀tẹ́lẹ̀. Ó yá, nísinsìnyí ìwọ fi sínú àdúrà láti máa gbàdúrà sí pé gbogbo ohun tí o fẹ́, òun náà ni kó ṣe fún ọ, yóò sì gbọ́ àdúrà rẹ ní orúkọ Jésù. Ìpàdé tún di ní ọ̀la ní èmi àti yín. Ẹ gbà ní àdúrà bí mo ṣe ń sọ yìí. Bye for now, I love you all.
Miracles will begin to happen through you.
Ìyanu á ṣẹlẹ̀.